Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, fún ẹ̀yin tẹ́ bá ń wò mí, mo mọ̀ pé bóyá àwọn mélòó mélòó kan á máa sọ pé à, Yorùbá kọ́ ẹni lẹ́nu.
Yorùbá tiẹ̀ náà ò já geere.
Yorùbá kọ́ ẹni lẹ́nu o.
Ló ọmọ ìlú wo ni ẹ náà?
Ọmọ Ọ̀ṣun ni mí.
Bí àyìnà Ọ̀ṣun, níbo ní Ọ̀ṣun?
Ọ̀ṣun nílé. Ìyá mi Ìjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí.
Bàbá mi Òde Òmu.
Ah!
Ṣé wá rí, kì í ṣe pé bóyá wọ́n sọ pé Iléṣà gangan nìyá mi dàgbà sí. Kì í ṣe pé bóyá pé bóyá Èkó ni wọ́n bí wọn sí.
Bóyá
Iléṣà ni bàbá mi, ìyá mi dàgbà sí.
Ìwọ ńkọ́?
Èmi fúnra mi, Gbọ̀ngán náà bí mi sí.
Ah!
Èmi fúnra mi, Gbọ̀ngán náà bí mi sí. Ṣùgbọ́n ṣe mọ̀, tíṣà nìyá tó bí mi lọ́mọ.
Olùkọ́ ni wọ́n.
Olùkọ́ ni wọ́n. Ẹ̀hẹ̀n. Ìgbà tó wá di pé wọ́n fi ìlú wọn lẹ̀ lọ́hùn tán dÉkòó tó di pé wọ́n ṣiṣẹ́ tíṣà, ló wá di pé come here, don't go there, ṣe mọ̀. So èdè Gẹ̀ẹ́sì wá wọnú èdè abínibí, ló fi wá di pé èdè Gẹ̀ẹ́sì òun ni agbọ́njúmọ̀ sọ dáadáa.
Èdè Gẹ̀ẹ́sì wá wọnú èdè
Àti pé bàbá tó bí mi lọ́mọ, ah, bàbá mi sọ òyìnbó láyé wọ́n ń gbọ́ ní ọ̀run. Àwa máa ń win ní debate ni. Àwa máa ń win debate yẹn. Bá ti ní à, daddy o, mo ní debate in school o, wọ́n wá mú ìwé àwọn higher education tá a máa ń lò gbà yẹn. Wọ́n á kọ, ó máa kún biography, kinní kan graphic, kinní kan logy. Ẹ̀hẹ̀n. Ṣùgbọ́n ó wá jẹ́ nǹkan ìbànújẹ́ fèmí gan pé ṣó wá yẹ kí èmi ọmọ Yorùbá kí n má lè sọ èdè mi? Bẹ́ẹ̀ dẹ̀ ṣé wò mí, mo gbóyìnbó gan, kì í ṣe kékeré. Ṣùgbọ́n ṣé mi wá nílé sọ èdè mi ní bá òkú ó dáa. Ìyá ìyá bá dé, a bá sọ òyìnbó sí ìyá ìyá, ìyá ìyá ò gbé èbò, Ìjẹ̀ṣà náà gbọ́. So lóní kó dáa o, màmá, ẹ̀yin ẹ máa kọ́ wa Yorùbá, káwa ó máa kọ́ yín ní òyìnbó. Bó ṣe di pé a bẹ̀rẹ̀ sí ní gbọ́ Yorùbá díẹ̀díẹ̀ nìyẹn. Ẹ̀hẹ̀, èmi náà fúnra ara mi tún wá ṣe nǹkan tá à ń pè ní self development Lórí èdè Yorùbá.
lórí èdè Yorùbá.
Mo wá ra Yorùbá Bible. Mo wá bẹ̀rẹ̀ sí ní kà. Àwọn nǹkan tó lè jẹ́ kéèyàn lè sọ Yorùbá dáadáa nìyẹn. Téèyàn bá ti mú, ẹ wò, ẹ jẹ́ n ṣòfófó kan fún yín. WAEC mi, Yorùbá F9 ni mo gbà. Ibi tó burú jáì dé.
Níbi tí a sọ̀rọ̀ dé yìí ló rán mú mi rántí ọ̀rọ̀ kan. Ẹnìkan wà tí mo fẹ́ràn ẹ̀ dáadáa, òǹkọ̀wé ni, wọ́n ń pe orúkọ ẹ̀ ní Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Ó jẹ́ òǹkọ̀wé. Nínú ìwé wọn kan, wọ́n kọ ìwé yẹn ní ọdún 1975, wọ́n pè ní Death and the King's Horseman. Ìtàn abọ́bakú ìlú Ọ̀yọ́ nígbà yẹn, tó yẹ pé tí ọba bá ti kú, abọ́bakú náà gbọ́dọ̀ kú.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ mọ̀ wípé Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká wá pa àwọn òwe Yorùbá ní èdè Gẹ̀ẹ́sì? Àwọn òwe ńláńlá. Àwọn tó sọ Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká di ìlú mọ̀ọ́ká òǹkọ̀wé, tó sọ di ọ̀kan lára àwọn ògbóǹtarìgì tí dátọ́ lẹ́nu ìwé nínú ìwé kíkọ ní orílẹ̀-èdè àgbáyé nìyẹn. Tí èèyàn bá fẹ́ mọ èdè òyìnbó sọ dáadáa, ó gbọ́dọ̀ gbọ́ èdè Yorùbá dáadáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bó bá ṣe gbọ́ èdè Yorùbá dáadáa sí, bẹ́ẹ̀ náà ni èdè Gẹ̀ẹ́sì ṣe máa dáńgájíá sí. Ọ̀jọ̀gbọ́n Ṣóyínká sọ nínú ìwé yẹn wípé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rí ká sọ pé a rírin ní èdè Gẹ̀ẹ́sì. Ìwé ọ̀rọ̀ tí mo sọ yìí wà ní ojú ìwé 16, page 16 nínú ìwé Death and the King's Horseman. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rí ká sọ pé a rírin ní èdè Gẹ̀ẹ́sì ní Ọ̀jọ̀gbọ́n Ṣóyínká ti sọ kíní yẹn. Ọ̀jọ̀gbọ́n Ṣóyínká sọ nínú ìwé wọn kan náà, wọ́n pè ní Kongi's Harvest. Wọ́n sọ wípé ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ dá ní èdè Gẹ̀ẹ́sì.
Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ dá.
Lédè Gẹ̀ẹ́sì. Wọ́n ní àgbà tó jàjẹ́ ìwẹ̀yìn arúgbá ìdílé koko ní èdè Gẹ̀ẹ́sì. Ní èdè Gẹ̀ẹ́sì. Bí Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ṣe sọ àwọn ọ̀rọ̀ yìí ní èdè Gẹ̀ẹ́sì, tẹ́ bá ti gbọ́, a ti mọ̀ pé ah, nǹkan tí ẹni yìí ń gbìyànjú àti sọ rèé.
Bẹ́ẹ̀ni.
Nígbà míì, yíyí èdè, ṣíṣe àyídáyidá èdè Yorùbá sí èdè Gẹ̀ẹ́sì tàbí láti èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá kì í ṣe nǹkan tó máa ń lọ geere. Ó máa ń jẹ́ nǹkan bíi àfiwé ẹlẹ́lọ́ọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó máa ń jẹ́ ní èdè Gẹ̀ẹ́sì máa ń pè ní metaphorical expression. Wọ́n máa ń pè bẹ́ẹ̀. Tá bá tún wo ọ̀jọ̀gbọ́n kan náà, bóyá máa sọ bí ọ̀jọ̀gbọ́n yìí ká ṣe sọ àwọn ọ̀rọ̀ yẹn lédè Gẹ̀ẹ́sì o. Ọ̀jọ̀gbọ́n kan náà wà náà tí mo tún fẹ́ràn ẹ̀, tí mo tún máa ń kàwé ẹ̀, wọ́n pè ní olóògbé late William Shakespeare.
Ah, bàbá nìyẹn.
Late William Shakespeare náà kọ àwọn ìwé kan, wọ́n kọ ìtàn Macbeth. Macbeth yẹn ló ṣòro kà jù nínú ìwé olóògbé late William Shakespeare. Àwọn ọgbọ́n tó fún mi ní àǹfààní kí òye àwọn ìwé yẹn lè yé mi ni wípé mo mọ̀ díẹ̀ nípa èdè Yorùbá. Mo mọ̀ díẹ̀ ló fún mi ní àǹfààní láti lè, nígbà tí mo wá ń kà wọ́n pé nǹkan tí ọ̀gbẹ́ni yìí ń sọ rèé, irú ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ṣe èdè Yorùbá ló fi ń kọ òyìnbó.
Bẹ́ẹ̀ni.
Kó tó jẹ́ kó gbayì káàkiri àgbáyé nìyẹn. Ní èdè Gẹ̀ẹ́sì, ọ̀jọ̀gbọ́n ló sọ pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rí ká sọ pé a rí. Wọ́n ní the elephant deserves better than that we say we have caught a glimpse of something.
Àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Mo rí nǹkan fìrí.
Tí wọ́n sọ pé Fìrí, glimpse. Tí a tó bá tí máa bèèrè lọ́wọ́ ẹ ṣe pé, "Have you seen Mr. Wale this morning? Ṣé o ti rí Mr. Wale láàárọ̀? I caught a glimpse of him moments ago." Mo rí wọn fìrí láìpẹ́ yìí.
Fìrí.
So the elephant deserves better than that. We say we have caught a glimpse of something. If you have seen the tamer of the forest, let us say plainly that we have seen an elephant. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rí rí ká sọ pé a rí. So àwọn tó ń sọ pé ẹ kọ́mọ mi má sọ Yorùbá, ẹ wá sọ èdè Yorùbá di vernacular, pé èdè Yorùbá èèwọ̀ ni.
Ṣé tẹ̀rí ńgbà tiwa, tá a bá ti sọ Yorùbá ní school, ọmọ náà wà ní. Wọ́n á wá kọ́ gàdàgbà báyìí, "No vernacular speaking in the school." Ìyẹn èdè Abínibí wa, èdè tó jẹ́ pé ó rẹwà létí púpọ̀.
Èdè abínibí wa.
Ah, ẹnu òyìnbó ni mo ti gbọ́ pé fèrèsé náà pè ní window. Èmi tí mo jọ́mọ Yorùbá gangan, mi ì mọ̀ tí tẹ́lẹ̀. Ẹnu òyìnbó ni mo ti gbọ́ pé fèrèsé náà pè ní window.
Ló ti gbọ́ pé fèrèsé náà pè ní
Lọ́dún náà lọ́hùn, èmi gangan tí mo jọ́mọ Yorùbá, mi ò gbọ́ rí, mi ì mọ̀ túmọ̀ ẹ̀. Ìyẹn gan ló wà mọ́ múláyà mi pé ní tó fi lè mú àwọn òyìnbó tó fi lè fi indigenous language sí inú ẹ̀kọ́ tí wọ́n kọ́ àwọn lọ́dọ̀ wọn lọ́hùn.
Tí wọ́n kọ́ lọ́dọ̀ wọn lọ́hùn. Tí wọ́n fi Yorùbá ṣe indigenous language tí wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa
Bẹ́ẹ̀ ni tán fi Yorùbá ṣe indigenous language, kí ló wá ṣe àwa tá a lè dé gangan Tàwa pàtì?
Tàwa pàtì.
Lórí ìtàgé, gọ̀ǹgọ̀ á sọ.
Wọ́n bí ọmọkùnrin yìí, wọ́n pe orúkọ ẹ̀ ní Ping Ping. Orúkọ tí wọ́n ń pè nìyẹn, wọ́n pè ní Ping Ping ní orúkọ ẹ̀. Wọ́n bí ní ọjọ́ 13 oṣù keje ọdún 1988 ni wọ́n bí. Ọjọ́ 13 oṣù keje ọdún 1998. Òun náà lẹ́wọ̀n lójú amóhùnmáwòrán yẹn. Ọmọ ọdún 21 lẹ́ ń wò yẹn, ọmọ ọdún 21, ṣùgbọ́n bí ọmọ kékeré tí wọ́n ṣe ń fà ní tẹ̀tẹ̀, bí ọmọ ọdún 5, ọmọ ọdún 6, ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ló ṣe rí. Ọjọ́ 13 oṣù keje ọdún 1988 ni wọ́n bí ní ìlú kan tí wọ́n pè ní Ulaanbaatar, Mongolia. Ní Ulaanbaatar, Mongolia, ní orílẹ̀-èdè China ni wọ́n bí ẹni tí ẹ̀ ń wò yìí. Àgbàlagbà ní o, ọmọ ọdún 21. Wọ́n bí ní ìlú Ulaanbaatar, Mongolia, ní orílẹ̀-èdè China. Níbẹ̀ ni wọ́n bí i sí. Àìsàn tí ó ń ṣe nígbà tí àwọn oníṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n wádìí, wọ́n pe orúkọ àìsàn tó ń ṣe yìí ní progeria, tàbí wọ́n tún máa ń pè ní Hutchinson Gilford.
Lórí ìtàgé, gọ̀ǹgọ̀ á sọ.